Yinni-yinni kẹ́ni ṣèmíì, ẹ jẹ́ á dúpẹ́ oore àná ká lè rí ìmíì gbà lọ́jọ́ ọ̀la. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi. Orúkọ tèmi ni Bùkóyè Táyélolú Mary, tí mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó ṣẹ̀ gba ìwé ẹ̀rí UNESCO IFCD UNIOSUN Project. Lákọ̀ọ́kọ́ ná, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, Ẹlẹ́dàá, Ọlọ́run ayérayé fún oore ọ̀fẹ́ tó fún mi láti wà lára àwọn akẹ́kọ̀ọ́ tó ṣàṣeyọrí tó sì rí ìwé ẹ̀rí gbà. UNESCO IFCD UNIOSUN Project jẹ́ àjọ tó gbé ètò Digitization of Yorùbá Oral Art kalẹ̀. Ètò náà wà fún gbígbé àṣà Yorùbá lárugẹ nípa lílo ìmọ̀ ẹ̀rọ AI. Báwo ni mo ṣe wá gbọ́ nípa UNESCO IFCD UNIOSUN Project? Mo gbọ́ láti ọ̀dọ̀ olùkọ́ mi tí ó pè mí pé, "Táyélolú, o ní láti darapọ̀ mọ́ iṣẹ́ yìí." Dúpẹ́ lọ́wọ́ Dr. Akíndùtì fún mímọ̀ tí wọ́n jẹ́ kí n mọ ètò yìí. Kí n tó tẹ̀síwájú, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olùkọ́ tí ó kọ́ wa. Àwọn olùkọ́ náà kọ́ wa ní àwọn ohun tí a nílò láti mọ̀ nípa gbígbé àṣà Yorùbá lárugẹ. Wọ́n bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ, láti ohun tí àṣà jẹ́, nǹkan tó yẹ ká mọ̀ nípa àṣà àti bí a ṣe lè gbé àwọn àṣà yìí lárugẹ nípa gbígbé wọn sí orí afẹ́fẹ́, gbígbé wọn sí orí ìtàkùn àgbáyé kí àwọn ènìyàn lè mọ̀ pé bẹ́ẹ̀ ni, Yorùbá ò gbọdọ̀ parun. A ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́sẹ̀ 2 ní orí afẹ́fẹ́ tí a mọ̀ sí online. Àwọn olùkọ́ yìí wọ́n sì kọ́ wa dáadáa. Lóòótọ́, a rí àwọn ìṣòro díẹ̀díẹ̀, bóyá nípa àwọn ìṣòro ti network tí ó ṣòro fún wa láti darapọ̀ mọ́ wọn nígbà mìíràn. Àmọ́ lẹ́yìn náà, wọ́n tún máa ń fi àwọn ohun tí wọ́n ti kọ́ wa, wọ́n á tún fi ránṣẹ́ kí gbogbo èyí kí ó lè yé wa. Àwọn ẹ̀kọ́ yìí lóòótọ́ ó gba àkókò ẹni, bẹ́ẹ̀ ni, àmọ́ ẹni tó fẹ́ joyin inú àpáta kò ní wẹnu àáké, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa fún wa ní iṣẹ́ àmúrelé àbí iṣẹ́ àṣetiléwá ní ká pè é, tó jẹ́ wípé a máa fi àwọn oríṣiríṣi fọ́nrán ránṣẹ́ sí wọn, lílo AI láti fi ṣe àwọn bóyá àwòrán ni àbí fídíò. Kódà wọ́n tilẹ̀ kọ́ wa bí a ṣe lè sọ àwòrán di ohun tí ó ń rìn, ká sọ àwòrán di fídíò. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ orí afẹ́fẹ́ tí a ṣe ni a pàdé ní Ọ̀ṣun State University ní ìlú Ìkirè láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ èyí tí ojú ríra. Lẹ́yìn gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yìí ni wọ́n fún àwọn tó yege ní ìwé ẹ̀rí. Àwọn mẹ́rin tó sì yege jùlọ ni wọ́n fún ní oríṣiríṣi nǹkan èlò láti lè gbé ètò Yorùbá sí orí afẹ́fẹ́, àwọn bíi tripod, wọ́n fún wọn ní LED light àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ olùdarí ètò yìí, Prof. Olúkọ̀yà Ọ̀gẹ́ni, àti àwọn mìíràn bíi Dr. Fẹ́rànmi àti àwọn olùkọ́ wa tí wọ́n kọ́ wa láti lè ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ yìí. Ẹ ṣé gan ni, Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́ sí i. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ UNESCO IFCD UNIOSUN Project fún àgbékalẹ̀ ètò yìí. Olódùmarè á túbọ̀ máa ràn yín lọ́wọ́ ní gbogbo ìgbà tí ẹ bá tún fẹ́ ṣe àwọn àgbékalẹ̀.